Ẹni tí ó bá mọ ojú Musiliu MC Akínsànyà, kí wọ́n pè, kí wọ́n sọ fún un kó má dá wàhálà lẹ̀ ní Lagos State. Ẹni tó bá mọ ojú MC Musiliu Olúọmọ, kí wọ́n pè ní ibi tí èèyàn ti ń gbọ́ ọ̀rọ̀, kó má dá wàhálà lẹ̀ ní Lagos State o, torí tó bá dá wàhálà lẹ̀, ó máa ṣe ẹ̀wọ̀n, á ṣe ní ẹ̀kúnrẹ́rẹ́, torí Lagos State ti sọ pé àwọn ò fẹ́ activity NURTW ní Lagos State báyìí báyìí. Ó dẹ̀ lóun ò ní gbọ́, ó lóun ò ní gbà. NURTW as a body ni wọ́n ní àwọn suspend Musiliu Olúọmọ as the chairman, Lagos State chapter fún NURTW. Lagos State government dẹ̀ wò pé kí wàhálà má bàa ṣẹlẹ̀, pé àwọn náà put end sí activity NURTW. Musiliu wá lóun ò ní gbà. Ó ní tó bá dogun, kó dogun, tó bá máa di ìjà, kó di ìjà, ṣùgbọ́n ẹ sọ fún a fẹ́ wàhálà ní Lagos State, kó má dá wàhálà lẹ̀ o, kí ó má dá wàhálà lẹ̀, torí tó bá dá ẹni wàhálà lẹ̀ ní Lagos State, ó máa ṣe ẹ̀wọ̀n ẹ̀ o, ó máa ṣe ẹ̀wọ̀n ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ó ti lọ fọ́ secretariat NURTW, ó ti lọ fọ́ secretariat NURTW, ó ti lọ kó ticket ńbẹ̀. Ó lóun máa bẹ̀rẹ̀ sí ń tà láti ọjọ́ Monday. Ó máa kó àwọn ọmọ ẹ̀ síta, á bẹ̀rẹ̀ sí ń ta ticket. Ó ní kò sí ìyáláyà Jídé Sanwó-Olú tí ó lè dá òun dúró. Ó ní kò sí ìyáláyà government tí ó lè dá òun dúró, tìtorí pé òun ní backing Bọ́lá Tinubu. So ẹ sọ fún kó má dá wàhálà lẹ̀ nílùú Èkó, kó dẹ̀ má dá wàhálà lẹ̀ ní Lagos State. Ẹ dẹ̀ má jẹ́ kí wọ́n distract yín, ẹ má yẹ kí wọ́n tàn yín jẹ. Lagos State to appoint ẹ̀ as the MD, Lagos Transport Parks and Garages Committee. Lagos State government to appoint Musiliu as the GM, Lagos Transport Parks and Garages Committee. Lagos State ní initiative titi wọn tí wọ́n fẹ́ lò, which is Lagos State Park Authority. Lagos State Park Authority ní initiative tí Lagos State fẹ́ lò. Wọ́n dẹ̀ ti mú lọ sí assembly. Honourable Tèmítọ́pẹ́ put it into law pé Lagos State ò lo MC as the GM fún garage management. Wọ́n ti ní initiative wọn. Lagos State Park Authority ni wọ́n fẹ́ lò. Wọ́n dẹ̀ ti ní ẹni tí wọ́n fẹ́ fi jẹ GM ẹ̀ tí wọ́n ti ṣe screening fún. Kò kí ń ṣe Musiliu o. Kò sí ẹni tí ó appoint Musiliu MC Olúọmọ as the GM láti oversee garage àti park ní Lagos State. So ẹ sọ fún Musiliu Olúọmọ pé tí ó bá dá wàhálà lẹ̀ ní Lagos State, ó máa ṣe ẹ̀wọ̀n ẹ̀ o, ó máa ṣe ẹ̀wọ̀n ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Tó bá ní nǹkan tí òun àti president wọn, bàbá Ìbíkúnlé Bàrúwá, tí wọ́n jọ ń fà, kó lọ sí Àbújá o, kí ó lọ sí Àbújá, torí wọ́n fún ní suspension. Wọ́n dẹ̀ ní kí deputy ẹ̀, Ikúdẹ́ẹ̀tì àbí kí ló ń pè yẹn, kí ìyẹn kó take over with immediate effect. Ìyẹn lòun ò ṣe, tìtorí pé ó pledge loyalty ẹ̀ sí Musiliu. Ìyẹn ò kún àwa o. So Lagos State dẹ̀ ti wò Pé kàkà kí wàhálà ṣẹlẹ̀, àwọn á yáa ban gbogbo wọn ni. So Lagos State ti ní nǹkan tí wọ́n fẹ́ lò that has nothing to do with Musiliu, kò dẹ̀ affiliate mọ́ NURTW. Wọ́n ti ní ẹni tí wọ́n máa lò, wọ́n dẹ̀ ti mú orúkọ ẹ̀ lọ fún screening, kò dẹ̀ ń ṣe orúkọ Musiliu. N tó ń bí Musiliu nínú nìyẹn o, because gbogbo èrò ọkàn ẹ̀ tó fi accept suspension ní ọwọ́ NURTW ní pé òun máa lọ́ọ̀ Jídé Sanwó-Olú láti appoint òun as the general manager fún Lagos State Park and Garages Committee, which tí àwọn tí orí wọn pé tí wọ́n ń ṣe ìjọba, wọ́n wò pé kò ń ṣe irú Musiliu ni ó yẹ kí wọ́n gbé fún. So wọ́n ti ní ẹni ní Lagos State, òun ni a fẹ́ ní Lagos State. A fẹ́ wàhálà ọmọ onímọ́tò o, a fẹ́ wàhálà ọmọ onímọ́tò ní Lagos State o. Ẹ sọ fún Musiliu Akínsànyà, kẹ́ pé níbi tó bá ti ń gbọ́ pé mùlá tó mu àti ohun tó jẹ àmù Èkó èyí tó mu ó tó o, kó mu omi sí o, kó má dá wàhálà lẹ̀ o. Tí ó bá rí Governor Jídé Sanwó-Olú gẹ́gẹ́ bí ọ̀dẹ̀, kó má gbàgbé o pé àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba ní inú ìjọba yẹn, orí àwọn èèyàn kan pé o, wọ́n dẹ̀ mọ ohun tó tọ́, wọ́n mọ ohun tó yẹ kí wọ́n ṣe, wọ́n dẹ̀ ti ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe àṣìjọba. Wọ́n ti pass ẹ̀ sí Lagos State House of Assembly, ó ti di bill, wọ́n ti put it into law pé àwọn máa yan initiative yẹn. It's called Lagos State Park Authority. Wọ́n dẹ̀ ti yan ẹni tí ó wù wọ́n. Kí Musiliu má dá wàhálà lẹ̀, torí mo sọ fún, kò sí bí ajá ọdẹ bó ṣe lè pẹ́ láyé tó, ẹran ogun ni o. Kò sí bí ajá ọdẹ bó ṣe lè pẹ́ láyé tó, mo sọ fún Musiliu pé ẹran ogun ni. So ìdí èyí, kó má dá wàhálà lẹ̀ o. Ticket owó iyebíye tó ló worth million ní ọ̀gbẹ́ni Musiliu lọ kó ní secretariat tó fọ́. Ta ló ń ṣerú ẹ̀ tí ó bá sí pé greed, ìwà olè, ọ̀dájú, aláìnítẹ́lọ́rùn? Wọ́n suspend ẹ̀. Ó ní kọ́kọ́ ló máa kọ́ suspend o. Wọ́n ti ní àwọn past chairman tí wọ́n ti suspend tí wọ́n gbà ní ìrọ̀rùn, ṣùgbọ́n ìgbà tó di orí tiẹ̀, ó lóun ò ní lọ ní ìrọ̀rùn. Ó kó àwọn member NURTW, ó force wọn, ẹ lọ jí bá governor Lagos State nínú ilé ní àárọ̀ kùtùkùtù, láàárọ̀ kùtùkùtù Sunday, ẹ lọ kanlẹ̀kùn wọn lórí, ẹ̀ ń disturb ẹ̀, torí pé ó ti mọ̀ pé wọ́n máa suspend òun ní ọjọ́ Thursday, which is àná tí wọ́n suspend ẹ̀, ló ṣe jí lọ bá governor. He saw it coming. Ó dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ti fún wọn ní query ní ẹ̀ẹ̀mejì nínú constitution wọn, suspension ló kàn. Ó dẹ̀ ló gbà, ó gba suspension yẹn ní ìrọ̀rùn. Ó wá fi pé bóyá governor máa appoint ẹ as a GM Lagos State Park and Garages Committee. Ìgbà táwọn tó rí wọn pé tí wọ́n wò pé àwọn ò lè ṣerú ẹ̀ fún ẹ, kò ń ṣe irú ẹ̀, because tó bá fi ẹ́ lẹ̀, wàá pa gbogbo èèyàn tán nílùú ni. Àwọn tó tiẹ̀ tí ìbá ifá tẹ́ tí fa méjì lọ́rọ̀ wọn ló ti pa wọ́n. Ó ti wá dé bá ẹ̀ ń sìn, olóò máa dá wàhálà lẹ̀, olóò nígbà ó lọ fọ́ secretariat. Níbo ló ti ń ṣerú ẹ̀? Ẹ kìlọ̀ fún, kẹ́ kìlọ̀ fún pé tó bá dá wàhálà lẹ̀ nílùú Èkó, ó máa ṣe ẹ̀wọ̀n ẹ̀ ni. Kò sí bóyá lè pẹ́ láyé tó, ẹran ogun ni.